Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó ti rí, mo ń bọ̀, ẹ jẹ́ n sún síwájú guys, máa sún síwájú báyìí, ẹ lè máa rí input ẹyọ kan dà. Ẹ̀hẹ́n. Ok, ń bọ̀, àwọn family ẹ rèé.
Dáadáa la bá yín o, ṣàlàáfíà ní gbogbo yín wà.
Àwọn kọ́ Mi ń bọ̀ guys, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ẹ má bínú. Ah.
Ọmọ ìlú ló bá sàrí.
Ẹ̀hẹ́n.
Tá máa jẹ pizza, tá máa jẹ indomie.
Ẹ̀mí tí ò játa, ẹ̀mí yẹgbẹrẹ.
Ṣé o ti rí ìjọ tí láti Ṣé o ti rí wọn?
Àwọn ní pizza mo fẹ́ pé àwọn ní indomie.
Ṣé o ti wọ́n rẹ̀?
Ẹ
Máa gbọ́ bó ṣe máa pè o.
Ó tutù. Ó wọ yín.
Máa gbọ́ bó ṣe máa pè é. Lórí máa yẹn kó jẹ, wàá ti mọ̀ pé tálákà ni wọ́n. Ṣé o ti gbọ́? Wọ́n ní ṣọ́ máa mu wine because kò mu wine rí láyé ẹ̀ rí. Mo ní ti 4 minutes yẹn, mo ní ti 4 minutes ìyẹn ni máa wá. Ti 4 minutes yẹn gangan ni máa wá. Ó gùn gan, ó gùn jẹ́lé lọ. Ah, no, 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 ó gùn jẹ́lé lọ. Màá wá bá yín play ẹ̀, máa wá play ẹ̀ fún ẹ easy. Wàláì, ti 4 minutes yẹn kò mọ̀ pé ẹ jẹ́ àmọ́ wà lọ́nà.
Dání mo lè dání.
Ẹ ṣé sà. God bless you, sir. Àyíkẹ́ nǹkan tó máa mìíràn.
Wow.
Ń bọ̀ náà.
Ah, ah, ṣé kí n ronú sí láti fẹ́ Ìbàdàn?
Ronú láti fẹ́ Ìbàdàn.
Ẹ jẹ́ n ronú sí i. Ó dà pé àwọn Ìbàdàn mọ̀ kẹ́ ìyàwó. Ẹ sì ní sùúrù ara máa bá.
Ọmọ ìlú ló bá sàrí.
Ọmọ Èkó ni. Tá máa jẹ pizza, tá máa jẹ indomie.
Ẹ̀mí tí ò játa, ẹ̀mí yẹgbẹrẹ.
Mo ń bọ̀, ẹ jẹ́ n lọ wá full one wá. Mo ń bọ̀ guys, mo ní láti wá full one ẹ̀ wá. Mo ń bọ̀, ó ní full one ẹ̀, ó ní full one ẹ̀. Mo ń bọ̀, mo ní láti wá full one wá.
Yóò fi fẹ́ jẹjà.
Ẹ máa wọlé náà.
Bóyá òkùnkùn dandan ni o. Àbókù jẹjà kò yé mi.
Ẹ máa gbọ́ bó ṣe máa pe nǹkan bẹ̀ yẹn. Ìgbà tí láti dé, ìgbà tí Lizzy gbé láti kìíní nìyẹn.
Lóró gbòdà.
Ẹ máa wo òun àtọ̀rẹ́ ẹ̀.
Ó lè jà náà ní sá. Àyíkẹ́ ọlọ́wọ́. Ọlọ́wọ́ ò jẹ́ wú ẹ̀. Ẹ jẹ́ àyè. Agbẹ́rẹ́ ojú kò tóbi bẹ́ẹ̀.
Ẹ máa wo bóyá ń jẹun, ẹ máa wo.
Ṣé like red pepper soup yẹn?
Ẹ máa wò, tó bá yẹ pé tálákà ni wọ́n, ẹ rí i pé tálákà ni wọ́n o. Tó bá jẹ́ pé olówó ni wọ́n, ò ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn níbi tó ti ń jẹun. Ṣé ti rí?
Kí má ṣe kí ni?
Ṣé ti pọ́wọ́ ló kìbọ̀?
Mo ti gbọ́.
Máa bá àpọ̀lẹ̀.
Ṣé pọ́wọ́ ló kìbọ̀?
High school bí ọmọ ní.
Ẹ gbọ́ bóyá pé kí ló sọ pé òun need?
Kíìbù ni àwọn ọmọ ìṣeré yẹn.
Ẹ máa gbọ́ nǹkan tó ṣe pé, ẹ máa gbọ́.
Kíìbù ni àwọn ọmọ ìṣeré yẹn.
Kò mọ̀ pé o.
Mọ́mì, o ti gé. O ò ti ní tẹ́lẹ̀. Gbogbo ọ̀nà ló ti.
Ẹ máa gbọ́ nǹkan tó máa pé o.
Ó lè sọ mi jóná.
High school olódo.
Bóyá òkùnkùn dandan ni o. Àbókù jẹ̀jà kò yé mi. Lẹ́jà yẹn rò gbòdà. Òkú èkó ni. Lóró gbòdà. Owó kí ni ó lè jà náà ní sá. Àyíkẹ́ ọlọ́wọ́. Ọlọ́wọ́ ò jẹ́ wú ẹ̀. Ẹ jẹ́ àyè. Agbẹ́rẹ́ ojú kò tóbi bẹ́ẹ̀.
Òun kọ́ mọ̀ pé kò lọ sí school.
Ṣé like red pepper soup yẹn?
Lágbọ̀n náà kò ní kú pa.
Ẹ lè parí ẹ̀.
Màá ń tán.
Ẹ lè parí ẹ̀.
Má kò rántí ẹ̀.
Lórí owó ₦1 million, ẹ lè parí ẹ̀.
Má fowó ẹ̀ ṣòfò.
Kí má ṣe kí ni?
Má fowó ṣòfò.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Má bá àpọ̀lẹ̀.
Ẹ yá lórí 1 million.
High school bí ọmọ ní.
Ṣe gbọ́? Ṣe gbọ́ bó ṣe pé high school yẹn ni mo. Olórí burúkú, olórí burúkú, olòṣì. Ìjẹ́ kí ló wúkọ ẹ̀? Pọ̀lú ò máa pe high school yẹn mo fẹ́, high school yẹn mo fẹ́. Pẹ̀lú àwọn máa jẹ́, á tún máa sọ̀rọ̀, á máa rẹ́rìn sínú ọbẹ̀, kó máa kí tó máa fọ́ nínú ẹ̀ pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ́ ìjẹ́ ìjókòó tí wọ́n jókòó, à ó sì pé méjì, ó sì kọ ẹyọ kan sẹ́ ẹ̀. Mo mọ nǹkan tí mò ń sọ sẹ́ ẹ̀. Mi ń bọ̀ náà, mi ń bọ̀ guys, mi ń bọ̀. Ó sì kọ ẹyọ kan, odindi kan, bíi 4 minutes báyìí ni.
Kísà tá máa jẹ Indomie.
Ok, ilé kan ń bọ̀ náà.
Ẹ káàsán o.
Ilé kan ń ti lò ó. Ok, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wo ọ̀rẹ́ ẹ̀. Ó ti yẹ yín sìn. Ẹ ní sùúrù. Ọ̀rẹ́ ẹ̀ ní fẹ́ kẹ́ ẹ wò. Má lọ wá fídíò yẹn, má wọ̀rẹ́. Ẹ wo, ẹ wo ọ̀rẹ́ ẹ̀. Ẹ wo bàtà wèrè tí bọ̀bọ̀ yẹn wọ̀. Ẹ wo bàtà wèrè, ẹ rí i pé tálákà ni wọ́n. Ṣe ti rí bàtà wèrè tí bọ̀bọ̀ yẹn wọ̀? Má lọ wá fídíò yìí gangan ibi tán ti ń sọ̀rọ̀, má gbé wá fún yín. Ẹ ti rí, ẹ ti rọ̀rẹ́, ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí pé the same bricklayer ni wọ́n, same same bricklayer. Ẹ ti rí, ẹ ti rọ̀rẹ́. Má lọ wá fídíò yìí gangan, má lọ gbé jáde. Ó ti yẹ yín sìn. Mo ní nínú fóònù yìí. Ṣé kò yẹ yín sìn? Ẹ̀yin náà ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wo bricklayer. Ẹ ti rí, wọn ò sáàbù ẹ̀ bẹ́ẹ̀ yẹn rí láyé ẹ̀. Ṣe rí ọ̀wọ́ lálá rẹ̀? Ẹ wo bí láti gangan ṣe rí, ẹ wo bó ṣe rí, ẹ wo skin, ẹ wo wèrè. Kò sáwọ̀ ńlá kankan bẹ́ẹ̀. Ẹ ti pẹ́ ọ̀rẹ́ tó ní nìyẹn. Ẹ̀yin náà ẹ wo bàtà wèrè tó wọ̀ lẹ́sẹ̀sẹ̀, ẹ wo bàtà ẹ̀rẹ́, ẹ wo bàtà ẹsẹ̀ ọ̀rẹ́, ẹ wo aṣọ tó wọ̀ sẹ́wọ̀n, ẹ wo, ẹ wo. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé tálákà ni wọ́n. Tálákàs, àwọn bunch of tálákà. Máa bá yín gbé fídíò yẹn jáde gangan. Fídíò, full fídíò yẹn, máa bá yín gbé sórí péjì mi. Ẹ fẹ́ rẹ́rìn, ẹ fẹ́ tọ́ sára. Ó wà nínú bíbà iná. Máa wá jáde, máa wá jáde. Mo ní ìdí ẹ̀, máa wá jáde. Wo ló fo lòṣì. Ah, mo ti rí, ó dàbẹ̀ àbí? Mo ti rí, mo ti rí o. 3 minutes long.
Àlekẹ́ bí ìyá jẹ mí.
Kí ló ṣe fún Ẹ̀ẹ́n.
Ìyẹn dàbí. Ìjọba mi fẹ́ jẹjà. Bóyá kúkú tọ́nu ni o. Àbókù jẹjà kò yé mi.
Ìpèsè ní ìpèsè ló ṣe fún ibi bá ẹja tó fi gba ọkọ lọ́kọ nìyẹn.
Òkú ègùn ni. Lóró gbòòrà. Owó kí ilé Àríkẹ́. Wọ́n lè jà náà ní sá. Àríkẹ́ ọlọ́wọ́. Ọlọ́wọ́ ò jẹ́ wú ẹ̀. Ẹ jáde. Ajá lójú kò tóbi jù bẹ́ẹ̀.
Ṣé láì red pepper soup yẹn?
Lápò ọlọ́wọ́ kò ní kú kan.
Ẹ lè parí ẹ̀.
Màá ń tán.
Ẹ lè parí ẹ̀.
Má bọ̀ lọ́sí ẹ̀.
Lórí owó ₦1 million, ẹ lè parí ẹ̀.
Wá fowó ẹ̀sùn wo.
Kí má ṣe kí ni?
Wá fowó ẹ̀sùn wo.
Mo ti gbọ́.
Màá bá àkànlẹ̀.
Ó yá, lórí 1 million.
High school yẹn mo ní.
Ice cream ẹ pé.
Kíìbù ni àkọ́mú ẹ ṣeré ni.
Kíìbù ni olóṣì, kíìbù ni. Ẹ̀yin náà gbọ́, ó ṣe báyìí, ó ṣe báyìí. Kíìbù ni. Ẹwọ ẹnu wèrè, ẹwọ ẹnu ẹ, ẹwọ ẹnu ẹlẹ́nu ṣọ̀ǹtì. Ẹ ti rí kíìbù yẹn ni, àìkúbù yẹn ni mo fẹ́.
Àríkẹ́ burúkú yẹn. Ó lè sọ mi jóná.
Àìkúbù yẹn ni.
Kí lẹ wá rí ṣe sílẹ̀ báyìí?
Àríkẹ́.
Àfi bí ẹbọ.
Kí ni wọ́n rí ṣe sí?
Wọn jẹ́ ju gbèsè lọ.
So nǹkan tẹ̀ ń sọ sí ni pé Àríkẹ́ ṣe bọ̀, Àríkẹ́ ló like yín jù, ẹ̀yin náà dẹ̀ like Àríkẹ́. Kí ló fàjà yín?
Àní mo ní mo fẹ́ jẹja ní ọdún ìmọ̀lọ́ ìfẹ́. Ọ̀dọ́ nígbà wà ẹrun ẹrun ẹ̀jẹ̀ kan gbé fún mi, ẹ̀jẹ̀ fún mi jẹja. Kí n jẹja tútù. Àtàwọn ẹgbẹ́ pè mí ni. Láti fẹ́ jẹja tútù. Ní wọ́n bá lọ, wọ́n á tó dé, wọ́n á dé. Àwọn kan ọkọ̀ ìwà bíi 7 sí àwà bíi iná ọkọ̀ lò ń ta kan tó dé.
Ṣé jánu freezer ti tàn?
Ẹ̀hẹ́n. Àwọn jẹ́ oní ńlá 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 ìlú kò mú ní.
Pepper soup oní period ló ń jẹ.
Fresh pizza tó ń mí. Pẹ̀lú wàá gbé kí náà òde. Òkú bọ̀dágì.
Òkú Ìbàdàn. Òkú Ìbàdàn.
Òkú ègùn burúkú rẹ̀. Ìlú òkú Èkó.
Ìyá.
Lálẹ́ òkú Èkó ni àwọn káyọ̀ lè jẹ́ pé pẹ́ díẹ̀ títí láti máa rò bẹ́ẹ̀.
Ọ̀láì òkú Ìbàdàn ni mẹ́rin wá ń gbọ́ báwo lẹ ṣe ṣe tẹ̀bí sẹ́jà bọ́ síbí.
Ìyá bá fìlà torí alẹ́ yẹn rẹ̀.
Bọ́ síbí, bọ́ síbí, báwo lẹ ṣe tẹ̀bí rẹ̀ já tó jóná?
Hansom la gbé fún.
Ó dẹ sọ̀rọ̀.
Àǹtí Àbíkẹ́ àtayọ̀.
Lọ́lọ́ ẹja wá.
Ẹja bíbàjẹ́.
Ẹja jíjóná àbẹ̀já bíbàjẹ́?
Wọ́n lè bàjẹ́.
Ó ti bàjẹ́.
Àbí òkú Èkó ni dẹ̀.
Irọ́, òkú Ìbàdàn ló máa jẹ́.
Kálọ̀ òkú Èkó ni kò lè pẹ́ títí ní àwọn kálọ̀ àti gbé. Òkú Èkó ni kò lè ní gbé. Òkú pẹ́.
Guys, mo ò fi yín sílẹ̀ o.
Ẹ ti rí the type of ọ̀rẹ́ ọkọ tí Lizzy ní, tó ní pé òun ní personality. Ìjọba wa fi personality tó níyẹn bá wa fún láti nínú ẹ̀ kó rí bí àwọn olówó ṣe máa ń jẹun. Wọ́n ń ṣe ìpèsè fún wọn lóúnjẹ, kò yẹ. Àwọn olówó tó máa fẹ́ jẹja tó jẹ́ pepper soup, wọ́n ń jẹ́wọ́ ẹja yẹn, ó ti yẹ. Wọ́n máa pa níṣojú wọn báyìí ni. Wọ́n máa pa tó máa jẹ́ point and kill. Wọ́n máa pa níṣojú wọn báyìí ni, ó ti yẹ. Wọn ò dẹ̀ gbé orí ẹja sí wọn wájú. The whole fish ló máa gbé sí wọn wájú. The whole fish ló máa gbé sí wọn wájú. Láti tún pọ́n egungun lá, ó tún mú egungun, ó tún pọ́n lá, ó ń pọ́n egungun lá. Guys, mi ò fi yín lẹ̀, mi ò fi yín lẹ̀ jọ. Ẹ jẹ́ máa lọ sí post office. Kí ni time? Kí ni time post office mi? À kò ní pẹ́ dé. Màá tó máa lọ sí post office ìjọ ti yé yín sìn. Yes, a ti kó àwọn kan lọ tẹ́lẹ̀, a tún ti kó àwọn míì lọ báyìí. Guys, a fi yín sílẹ̀ o. Ṣé kò yé yín? Ń bọ̀. Ẹ káàsán. Thank God. £25 ńlá nìkan. Ẹ̀hẹ́n. Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ ra ginger tẹ́ wà l'abroad, ńlá nìkan la máa ń tà, a kì í ta kékeré. Ó ti yé yín sìn. Ẹ ti rí i pé 75 ml ni. Mi ò ń ta ginger kékeré. Tẹ́ bá wo gbogbo ginger wa, mi ò ń ta kékeré. Mi ń wábi tán kọ mil yẹn sí ni o. 750 ml lélẹ̀. Eléyìí tí mò ń ta yìí, 750 ml ni. Mi ì dẹ́ ń ta kékeré ẹ̀. Mi ò ní kékeré ẹ̀. Mi ò ń ta rárá. Ó ti yé yín, mi ò ń gbé wá. Ṣé kò yé yín sìn? Ńlá nìkan ni mo máa ń tà, £25 ẹ̀ ni. Ginger tẹ̀ wò yìí is £25, 750 ml ni. Ṣé kò yé yín sìn? Bí tó kọ sínú mò ń bá yín wá sí o. 750 ml lélẹ̀. Eléyìí tó mò ń ta yìí, òun ní ńlá pátápátá. I don't sell the small one. Mi ò ń gbé wá. Mi ò tiẹ̀ mọ iye tó ń tà ní Naija. Mi ò ta rí, mi ò dẹ̀ níta, because I don't like selling it, because I don't know how much I'm gonna sell it. Ṣé ti yé yín sìn? And I sell the 750 ml one. Ó ti yé yín? This is 750 ml. Eléyìí tí ẹ̀ ń rà yìí is 750 ml. Ṣùlẹ̀ in case ẹ bá fẹ́ rà, ẹ má yìí ṣe láti contact wa, ẹ pè wá. Yìí náà ti rí kí leléyìí: 30 ml in the morning, 30 ml at night, twice daily. Ṣé kò yé yín sìn? Ṣé ti yé yín sìn? Everything you need to know is here. 750 ml ní máa ń tà. Mi ò kí ń ta kékeré. I sell only the 750 ml one. Ṣé kò yé yín sìn? And people buy it a lot. You need it. This is summer. We are going to summer and you need it. You need it for your weight loss. If you want to do a weight loss, if you want to correct what you are eating, nǹkan tó ń jẹ tó bá correct ẹ, you need ginger láti lè bẹ́ẹ̀ correct ẹ. Tó bá ní, kí ló wúkọ ẹ, tó bá ní high blood pressure, gbogbo ara máa ń dùn ẹ́, gbogbo ara máa ń wú ẹ, you need this ginger. This is 750 ml ginger. Ṣé kò yé yín? So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. A dẹ̀ ní oúnjẹ lóríṣiríṣi. Ṣé kò yé yín sí? A ní oúnjẹ lóríṣiríṣi. Kò sí nǹkan tá a kì í ta. A máa ń to oúnjẹ Nàìjíríà, a dẹ̀ máa ń ship worldwide. Ṣé kò yé yín? Pepper soup oní period ló ń jẹ́. Pepper soup, red pepper soup ló ń jẹ́ oní period. Guys, mo fi yín lẹ̀. Ṣé kò yé yín? Jollof rice lóhùn mi jẹ lẹ́yìn. Jollof rice ń dẹ̀ máa sè ń ti yé yín. So ẹ jẹ́ n fi yín sílẹ̀. Guys, let me be going. Ṣé kò yé yín sí? It is well, it is well with you. Ó ti yé yín sí? Lizzy Anjorin, àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n ní ìdí owó. Fún wọn lówó. Ó lóun ò lè fún yín lówó láéláé, pé kẹ́ kó sì lọ. Òun ò ní warrior kankan, òun gangan ni warrior. Ó ní kẹ́ kó sì lọ, òun ò ní warrior kankan, òun gangan ni warrior. Ó ti yé yín sí? Òun ò ní kọ́bọ̀ tó, òun ò lówó data kankan tóun máa fún yín. Ẹ ti bí gbèsè ayé yín. Ó lè níyìn, ó lè, ó lè ló mú yín.
Nígbà tí Lizzy máa sọ, ó lóun fún mi ní 10 million, òun dẹ̀ máa ń sanwó school fees ọmọ mi. Ẹ̀ dẹ̀ wá béèrè receipt. Kò sẹ́nì kankan nínú yín tó béèrè receipt. Irú nǹkan tó ṣe fún Esabod tó lóun fún ní 30 million, Esabod fẹ́ gba 70 million. Mo ní fídíò yẹn lọ́wọ́. Esabod fẹ́ gba 70 million lọ́wọ́ òun. Esabod fẹ́ gba 70 million lọ́wọ́ òun. Ṣé fẹ́ pò òun ní? Ó fẹ́ pò òun ní, láì mọ̀ pé irọ́ ló ń pa, láì mọ̀ pé he was just lying. Lizzy was just lying. Ó wá sọ fún yín náà, òun máa ń sanwó school fees àwọn ọmọ tèmi, 9,000 lòun máa ń san. Òun máa ń san £9,000. Gbogbo yín wá jókòó tì pé èèyàn tó fún yàn ní £9,000 lóṣooṣù, tó dẹ̀ fún ní 10 million. Ẹ believe pé ẹ ti dè mọ̀ pé wọ́n ló pa. Ẹ jókòó síbẹ̀, ẹ wá ń wówó data, ẹ wówó data. Àbó ti fún yín ni, ó máa fún yín, ó máa fún yín lọ́la. Kọ́bọ̀ kò ṣe máa fún yín 5,000 lóṣooṣù, àbí kó tiẹ̀ máa fún yín 50 50,000 tí máa fún yín lóṣooṣù? Kò ṣe máa fún yín kọ́bọ̀, ẹ̀ lè rí gbà lọ́wọ́ ẹ̀. Ṣé ń gbá ẹ rí gbèsè ayé kí ló kọ́ Àríkẹ́ bó ṣe rí ni? Ẹ rí gbèsè ayé ẹ̀ ni. Ebi ń pa olórí burúkú Sọ̀díkì tó wà lọ́dún ẹ̀gàn. Ebi ń pa Sọ̀díkì bí kú ni. Ebi ń pa Sọ̀díkì olórí ibú. Ebi ń pa Sọ̀díkì gan, kò rí, kò ráyé ṣe mọ́. Ayé Sọ̀díkì ti bàjẹ́. Kò sẹ́ni, kò síbi kankan tílẹ̀ Sọ̀díkì ti lè ṣiṣẹ́ bó ṣe wà yẹn. Wọ́n máa gbé lọ sẹ́wọ̀n ni. Ebi ń pa ayé Sọ̀díkì ti bàjẹ́ síbẹ̀ yẹn, kò ní lọ síwájú. Ó ti yẹyin sì, ó máa ń wọ mọ́tò kiri ni àbí kó gun ọ̀kadà. Ayé ẹ̀ ti bàjẹ́, kò ní mọ́tò, kò ní nǹkan kan. Ìgbésí ayé ẹ̀ wá àwọn jẹgẹjẹ, kò nílé. Ọ̀dọ̀ Lizzy ló ń sùn sí. Ìgbésí ayé yín, olórí burúkú yẹn, ìyẹn ló fẹ́ bọ yín. Ó lè fún yín ní kọ́bọ̀? No, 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 no. Àwa yàtọ̀ ń bíbá. Ọlọ́run wá gbọ́. Ayé yóò wá padà bàjẹ́. Ayé yín padà bàjẹ́ ni. Ó fún yín jẹ, ó fún yín jẹ yámayàmá, ó tẹ̀ sí yín lójú, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ebi nà níyín, ebi nà níyín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n lé wá ń jà, ẹ má jà kú ni. Nígbà tí ẹ ti rówó gbà, ẹ lè rówó gbà, ẹ máa wò pé àbófólè lówó ni, àbófólè lọ, ẹ máa jà kú ni, because Lizzy ò ní kọ́bọ̀ tó máa fún yín. Ẹnu ni. Àwọn ọmọ warrior ló máa ń ralẹ̀. Àwọn tí òrò ń jẹjẹ ló fẹ́ ralẹ̀. Ẹ sọ pé èèyàn mélòó ló ti ralẹ̀ nínú wọn? Ilẹ̀ mélòó ló ti rà? Kọ́ bá wa gbé ẹni tó dẹ̀ sọ pé òun ralẹ̀ yẹn, àárí kankan nínú wọn tó sọ pé congratulation fún. Àwọn ọmọ warrior ló máa ń bóun ralẹ̀, àwọn ló máa ń bóun raṣọ. Àárí kankan nínú wọn tó sọ pé òun fẹ́ ṣe party tó wọṣọ Lizzy. Àwọn tó dẹ̀ ń ralẹ̀, àwọn ló wá wọ aṣọ òṣì, àwọn aṣọ tó ń wọ̀ wá sọ́dọ̀ ẹ̀. Lizzy, àwọn tó parọ́ fún wa lórí social media pé wọ́n ń ralẹ̀ lọ́wọ́ ẹ̀, aṣọ tó ń wọ̀ wá níbọ̀ abẹ́ ẹ̀ gbé wá sórí Facebook ọ̀sìn. Àwọn aṣọ tó ń wọ̀ wá sọ́dọ̀ ẹ̀, àwọn tó sọ pé ó ń ralẹ̀, àwọn aṣọ tó ń wọ̀ wá sọ́dọ̀ ẹ̀, àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ ẹ̀, tó ń ralẹ̀. Aṣọ àkísà tó ń wọ̀ wá fún ẹ.
Ajá Jámánì.
Mi ń bọ̀ jàre, mi ń bọ̀. Jẹ́ ń lówó voice. Ó wà lórí péjì mi tí n bá rí bíbá. A gbé jáde lórí péjì. Aṣọ àkísà, àkísà clothes. Ó ní wọ́n wọ̀ wá báyìí. Àkísà. Àwọn alákìísà, first class great alákìísà. Láti ẹ̀ lọ gbé bíbá náà. Ẹ mú wá sí látòrí fóònù yìí. Aṣọ àkísà ló ń wọ̀. Aṣọ àkísà. Òun ló wọ̀ wá sí patí ẹ̀. Òun ló fi wá grease occasion ẹ̀, Lizzy. Ibẹ̀ ló máa ti mọ̀ pé ayé ẹ̀ ò ta sánsán. Ayé ẹ̀ ti bàjẹ́, Lizzy Anjorin. Ibẹ̀ ló máa ti mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́, Lizzy. Ọlọ́run. Pé ìgbésí ayé ẹ̀ ò make yes, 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 yes. Àwọn tó sọ pé ó máa ń ralẹ̀ lọ́dún ẹ̀. Àwọn tó sọ pé àwọn ló máa ń bẹ́ ẹ ta, àwọn ló máa ń ralẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n wá ń wo àkísà. Wọ́n wá wo àkísà wá sọ́dún ẹ̀ tó gbé. Oh my God. Tó gbé mọ́tò wèrè wá sọ́dún ẹ̀. Àwọn tó wọ àkísà, àwọn first class nínú àkísà, àwọn ló wá gbé mọ́tò wèrè wá. Ah, no, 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 no. Ó yẹ kójú tì ẹ́, Lizzy. Ọlọ́run. Ó yẹ kó lọ parẹ́ ẹ̀ dànù ni. Wàláì.
Ó yẹ kó mú ara ẹ báyìí, kó lọ pa ara ẹ dànù ni. Àwọn nìkan ló surround ẹ ládùúgbò gbogbo personality tó ní, Lizzy. All the whole personality tó ní, pẹ̀lú gbogbo personality tó rí, àwọn I never shop, àwọn ló kún ládùn ẹ̀. Ìwọ náà wò wọ́n. I am not a good person. Oh my God, oh my God. Ah, ẹ̀yin èèyàn, ó funny gan lọ, kò dẹ̀ tún funny. Wàláì tàláì, àwọn association olóhùn, àwọn association of olóhùn ológbòló. I don't understand. Oh my God, kò funny, Lizzy. Ọlọ́run, àwọn òtòṣì ló wà pẹ̀lú ẹ̀. I'm so sorry to say, àwọn òtòṣì, I'm telling you. Àwọn òtòṣì èèyàn ló wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run, àwọn òtòṣì èèyàn. Ìwọ náà wò gbà tí èmi wà pẹ̀lú ẹ̀, ìgbà tí máa sọ fún wọn pé kán lọ bẹ́ẹ̀ ṣe birthday, wo bí máa ṣe múra sí wọn. Èmi ni máa raṣọ fún wọn o. Èmi máa raṣọ fún àwọn tó máa wá sọ́dọ̀ ẹ̀, because wọ́n gbọ́dọ̀, because ò léèyàn. Mọ̀mí ọbálá tó ń ṣe kò ṣe mọ́, kò séèyàn kankan fún ẹ. Ọlọ́run, ó dùn ẹ́ gan pé o tòṣì èèyàn ló so mú ẹ, o tòṣì èèyàn ló bẹ́ẹ̀ jó. Ah, no, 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 you are pains in the ass, I'm telling you. Ìwọ náà compare èyí tí mọ̀mí ọba ńlá ṣe, kó compare èyí tó ṣe. You are a pain in the ass, I'm telling you. You are a pain in the ass. Ó dùn ẹ́ gan. Ah, no, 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 ó dùn, ó dùn gan. I'm telling you guys, ó dùn. Kíní yẹn dùn. Ẹ̀yin náà wo owó àwọn aṣọ tó ń wò. Ìmíì tí wàá kọ nǹkan sí, ó kọ nǹkan sí lẹ́yìn. Àwọn ẹlòmíì, wọ́n tún wá kọ nǹkan sí aṣọ yẹn lẹ́yìn. Ìwọ náà wo owó aṣọ tó wọ̀, owó aṣọ tí wọ́n wọ̀ sọ́hùn. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ń bọ̀ ńbẹ̀ yẹn, wá fún wọn láǹkárá 2 2 years tó yẹ kó gbé fún télọ̀. Èló ní 4,000 tó máa fi lọ ránṣọ lọ́dọ̀ télọ̀, àbí 5,000 ká tẹ́ pé gbogbo nǹkan ti bàjẹ́, àti wọ́n á lọ ránṣọ lọ́dọ̀ télọ̀, wọ́n á sì ránṣọ 5,000 tó máa ṣì dá. Èwo ni wọ́n wá wọ top, wọ́n wá wọ slippers, wọ́n wá gbé dánfó wá, ìpáyé wọn ti bàjẹ́. Àwọn yẹn ni ó sọ pé kí Tọ́pẹ́ Àlàbí wá kọrin fún, àwọn tó ń dún bíi mẹ́ẹ̀ àwọn. Hello. Hello, baby wa. Baby mi. Ṣé o wà okay? Mo wà ń bẹ̀ o, kí ló ṣẹlẹ̀? Ó ti o. Ṣé ìwọ náà wà òkè? Kí ló ń ṣe lọ́wọ́? Ah, ó mà di 3. Ó sì di 3 o'clock. Ó sì di 3 o'clock. Guys, let me go and be going.